Enter the class and you don't put your phone on silence, trust me, Prof is going to kick you out of the class.
Is you not that yeye girl?
Which yeye girl?
My younger sister, Kabira.
So what does she want this time?
She wants me to dash her money. Again.
It's okay, sisters and their wahala, eh?
Come and carry her.
No.
I dash you.
No. Thank you. I don't want that beg.
Look at our man. Your man. It's like this guy is serious, so. Hey, shall let us know so we know the kind of gele we are going to wear.
Let me see, see, listen. Mind your business, Tina Jina Kwa. Face your front.
Alima, it's okay now. Haba, calm down.
No, Jọ kí ni mo ti sọ kí n tiẹ̀? Is he your husband? Ṣọkọ ẹ ni. Ṣáà bá mi kí.
All right, mo ti gbọ́.
He's very good looking.
Okay.
Ciao, ciao. Our husband is calling you.
Alima, go away, Joe.
I'll see you later.
Bye-bye. Hey, boo.
How are you?
I'm fine. So what are you doing on campus? Checking up on babes, right?
Checking on you.
Me?
Yep.
Me? Why? What have I done to warrant you checking up on me?
Well, I was at Aladuke's joint steaming amala and gbegiri.
Hey. So after you've had your hot amala and gbegiri, you now remember that you have babe, abi? Really? I'm done.
Chill,
No, babes. I'm done. I'm done.
I got your back any day. Amala any.
Oh, thank you. Okay, so let me get into the car.
Yeah.
Èwo? Mélòó? Ah, mi ní séńjì o.
Àmọ́ mi àkúlé.
Káàbọ̀, ọkọ mi ti dé láti ilé wo. Ojú ẹ̀, òrìn ẹ̀ kọ́ àbí? Lérè ò gbọ́ràn. Mo ti ní kó yé ṣeré wo gbogbo uniform ẹ̀, wo bàtẹ́ bó ṣe bù. Báwo ni school?
Mi ò school wà ń bẹ̀.
Mo ti like school ta mo prefer school ta lọ tẹ́lẹ̀.
Ẹ wò láìkí ẹ. Ẹ máa gbìyànjú ni o, ṣé ò ń gbọ́ mi báyìí? Ẹ máa gbìyànjú. Tásìkò bá tó, gbogbo nǹkan ló máa yàtọ̀.
Mummy, ṣé tí kan bá yàtọ̀ náà, ṣé ẹ rò bẹ́ẹ̀ bóyá daddy máa gbà ni?
Ṣé o jẹ́ kí wọ́n máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn sìn? Ṣé ń gbọ́? Ẹnu ẹ̀ wò ń kó wò ń kó. Ìwọ tó ti fẹ́ ṣetán, kí ni káàbúrò ẹ sọ? Ó yá wọlé kó lọ fábúrò ẹ lóúnjẹ jàre. Tó bá wù ẹ́ kó jẹun, tó bá wù ẹ́ kó má jẹun, ojú ẹ̀. Gàrí nìyẹn bẹ́ẹ̀ yẹn o.
A ti rí.
Welcome back, Mommy.
Faiza, how are you?
Fine. And how was your trip?
Oh, not bad. Not bad. I hope you have done everything as I requested.
All done.
Mary.
Yes, ma'am.
Confirm the 8 o'clock meeting for tomorrow and make sure you go home early.
All right, ma'am.
Okay?
You look very tired, Mom.
Oh, long haul.
I can understand.
Yeah. My entire Aching.
Welcome back home.
Yes, baby. Sorry, baby. Yeah.
Bad boy.
Yes, right. Here you go.
Again? Really?
Come on.
No.
Babes.
No, no, no.
Come on, you get the drill.
No, I hate the drill. I hate it.
You rather get pregnant? Huh?
Yes, I'm just worried.
Worried about what?
I'm just worried that these things are messing up my system. How about what?
Abba. Tenny, something that has NAFDAC approval. Something that married women on family planning are even using.
Please, me, I want to be able to have children in the future, I beg.
So what's stopping us?
Us.
Yeah?
Us. Like, you haven't even proposed to me, you're saying us.
Ha ha. Babes, let me tell you something. On the day you drop your pen on your final paper, I'm proposing that day.
Okay, fine. Till then.
Till then what?
Till then, no sex. Yeah. Babes, please.
Tenny máa pa mí.
No, babes, please, let's practice abstinence.
Abstinence?
Yes, see, I've been thinking about this thing for a while now. And if you don't go with the deal, we're just going to end this relationship.
Serious?
Yes, I'm very serious, because at the end of the day, when we get married and I can't give birth to children because of these pills that you're giving me, your parents are going to say, ah, Sisi, from where to where? I don't, no, please, I'm just, me any strength. No, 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 no.
Tenny. Ẹ̀yin ọmọ gbìrà yìí gan sef, you're so stubborn.
Mo ti gbọ́.
Come on. Okay, I agree. Abstinence. Mo kàn wonder bí mo ṣe máa cope ni, honestly.
No, you take cold showers. Konji ò kí ń pààyàn náà. Children take konji parí.
Okay, just take this.
You'll be fine.
Thank you. Come on, baby. You know I love you. Come on.
It's the last time.
Yes. Okay. Thank you. Sorry, darling. Sorry. Yeah, good.
I hate this drug.
I know.
Fi mí lẹ̀ jọ̀ọ́. Fi mí, Káyọ̀dé, fi mí sílẹ̀ o. Fi mí, oh, tó bẹ́ẹ̀.
Oh, no way. Really?
Don't even try. No, now, babes. Fi mí sílẹ̀. Ah, oh.
While in China, I also investigated how best to improve on productivity. I must confess, I am not happy with our current figures.
Aisha, we are still operating at the same output as when my brother was still with us.
Don't get me wrong, Idi. My late husband knew his onions. But times have changed. The economy has changed. And we have got to adjust accordingly to remain relevant. So, I am going to cut the price of our tin tomato products by 10%, at the same time increase production.
But the activation will not be sustainable over a long period of time. It could destroy the brand.
Idi, this is the only way we can remain relevant in this economy now.
As the CFO of this firm, I must say your plan sounds rather reckless.
As the MD of this firm, my plan is the only plan. Shikina.
I can go over the figures, punch in some new numbers and see what is feasible.
Good, Faisal. I expect to receive them tomorrow.
Okay, Mom.
That will be all for now. The new assembly line will be installed in under a month. Be prepared to be very busy. Thank you. Meeting adjourned. Mary, please tell the driver to get ready for me. I'll be out in the next couple of minutes. Okay. Faisal.
Yes, Mom.
Yes, please.
Mom, Uncle Idi didn't look too pleased.
Idi is never pleased, unless he's in charge.
You look a little tired.
Long haul trip from Beijing.
Why didn't you let me accompany you?
Your father always insisted that a member of the family must be on the factory floor. And he was not referring to Idi. So, please, the numbers that you crunch include the other tint products.
Okay, I'll do that.
Let's see.
See you later.
Ẹ̀rí kan wá. Ọyẹ ó jù sí wọn ní òkè níbí ni o.
Ṣùpọ̀ pẹ̀lẹ́, óyá, ẹ lọ sùn. Wọ́n bá jí láàárọ̀ láti ẹ lọ sùn kúrẹ́ yìí. Afárá.
Ẹ kọjá lọ, ìyá yín ni ẹ lọ sùn.
Kíákíákíákíá.
Ó ga o.
Láti ṣùpọ̀. Ṣé ti ṣe tán ni? Ṣé ti jẹun tán?
Èwo làmọ̀ràn bí ní Ọ̀yọ́? Orí tí mò ń sinwọ́ tí mo ti gbé kinní lẹ̀ bẹ́ẹ̀ ń pé ṣé mo ti ṣe tán? Ṣé bí n bá ṣe tán wọ́n yìí wẹ́wọ́ ni? Palẹ̀mọ́ bọ́ọ̀bá palẹ̀mọ́.
Mo ń sọ̀rọ̀ ọjà. Ṣáà ń jà ní tẹ́lẹ̀.
Wo Làbákẹ́, ọbẹ̀rẹ̀ wàhálà rẹ o. Ọbẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ọmọ pé bẹ́ẹ̀ mi bá ti ń wo bọ́ọ̀lù báyìí ní ìfẹ́ kẹ́nìkan kan ó dí mi lọ́wọ́. Ìgbà náà lọ́pọ̀ wà á máa gbọ́ orí nǹkan tó wì. Dákun mi ìfẹ́ o.
Ṣé ìwà jẹ́ gẹ́gẹ́ bí gọ́ọ̀sì ni? Ẹ wò, àwọn ọmọ yẹn, wọn ò gbádùn iléèwé tuntun tá a fi wọ́n sí o.
Kàṣà ọ̀pá.
Ṣé ń gbọ́ mi? Àwọn ọmọ yẹn làwọn ò gbádùn iléèwé tuntun tá a fi wọ́n sí.
Ṣé ilé ìwé jẹ́ ilé ìtura ni tí a ń gbádùn ọbẹ̀? Mò ń bi ọ́ léèrè ni o. Ṣé ibi tó ti ń tajà rẹ ní inú oòrùn tó ń dúró sí, ṣé ò ń gbádùn ọbẹ̀ ń? Kọ́ ọ dá mi lóhùn. Àbí èmi tí mò ń wa irin mọ́yà káàkiri ìgboro látàárọ̀ dalẹ́, ṣé ilé ìgbádùn nu? Àlọ́mọkùnrin àbóbìnrin gbọ́dọ̀ ṣe nǹkan kan kankan tó jẹ́ pé orí àmàlà rẹ̀ ó fi pọ́n. Tó bá pọ́n tán kó tó rí nǹkan gbé kó fi tì sọ́hùn. Ilé ìwé ìjọba náà dáa.
Nísìnyí gbogbo nǹkan tí n bá sọ kò sí ìtẹ́fẹ́ gbọ́n bẹ́ẹ̀. Nígbà tẹ́ ẹ̀ ń lé mi kẹ́ tó fẹ́ mi, ìwọ̀n sí nǹkan tí mo sọ tẹ́ ẹ̀ ṣe. Ó wá dé ìsìn, mo ti bímọ méjì, mo ti wà nílé ẹ̀dá mi náà mú.
Máa wí lọ, mò ń gbádùn ẹ̀. Ó tiẹ̀ sì lẹ́bùn tó dáa tó máa lò. Ń mọ̀ gbọ́ tó dolúkọ yín tó wà ń. Làbákẹ́, Làbákẹ́, má ṣe báyìí fún mi.
Dájú ṣùpọ̀. Mo ewò kí ni ọmọ mi yẹn, ó sì ń dùn mí.
Kìnìún ọmọ èèwọ̀ ní tó ń dùn láti iye ọdún yìí tí mo ti fún ọ lábòlíkì tó fi máa rà.
Kò ṣiṣẹ́.
Àbólíkì wo ni ò ṣiṣẹ́?
Àní kò ṣiṣẹ́, gbogbo ara ló ní mí, ẹ fi mí lẹ̀.
Yóò ṣiṣẹ́ dá, yóò ṣiṣẹ́ dákun.
Ẹ fi mí lẹ̀, ara ni mí.
Kò sì jẹ́ pé ńgbà tá a bá sùn lára máa ní ọ. Yóò ṣiṣẹ́ sọ́bọ̀. Dákun.
Ẹ fi mí lẹ̀ sí.
Ṣé ọ dájú mi ni? Ọ fẹ́ máa fọ̀run dùn mí? Má fọ̀run dùn mí. O sì mọ̀ pé kò sí ibòmíì tí mo fẹ́ yà sí. Ìwọ nìkan ni mo fẹ́. Pàṣípẹ́ pé méjì ní ìsìn wọn wọ yàrá ẹlòmíì lọ.
Ẹ lọ sùn ká lọ wá yẹn.
Kí mi lọ sùn pálọ̀ lórí àga. Má ṣe bẹ́ẹ̀ o.
Ẹ wò, àsìkò tí lọ, ẹ lọ fẹ́ ìyàwó mi.
Lẹ́nu rẹ̀. Làbákẹ́. Ǹdà dákun kí lọ fẹ́ gbà. N lè rọrùn sùn. N lè rọrùn sùn dákun. N fún ọ ní nǹkan kí lọ fẹ́ gbà.
Ẹ ṣọ́ra yín.
Ó lè tó bá mi.
N ò lè jù bẹ́ẹ̀ lọ.
Ó dájú mi.
Tenny, this seems more serious than usual. Have you had any painkillers?
No. Ah, you know the painkillers don't work.
Yeah, but I mean, you cannot stay like this all day without drugs or something. Are you not going to class?
Ah, don't let me alone. Leave me alone.
What's wrong with her?
It's her period.
Her period. Alima, are you sure it's her period? Because my cousin that used to do like this, we now found out that it was abortion. Yes, I'm talking from experience.
Your cousin?
Yes, my cousin. My second distance cousin.
Miss Beborun, Africa. That is how you be carrying rumors up and down. I and Tenny have been bunkmates for 3 semesters. This is how her period always comes.
You are missing things up.
Bad.
I'm not saying that it's abortion directly. I'm saying it can be
Find something tangible with your life to do.
Yeah.
Sorry. Sorry. I'll come immediately after lecture.
Okay, leave me.
Kinji, Have you heard?
Leave me. Leave me. Alima, leave me alone.
Should I stay with you?
Leave me. Ah.
Sorry.
Oh, leave me. Yeah.
Are we going to leave her like this?
So, what's up with the trucks?
Yes, we are loading currently. We seem to have a little issue with our equipment, but we'll get it sorted out and we'll start movement immediately.
Okay. So is this the last batch?
Yes, it is. It is. It will be fully loaded and bound for Lagos within the next 2 hours.
Uncle, see you later then.
I see your mother's intent on pushing ahead with our product restructuring.
Yes, I looked at the figures this morning and it could work.
And if it doesn't, it will be the ruin of everything my brother, your father, toiled to build.
Faisal.
Yes, Mom. I'm done with this. You can have a look at the figures. The truck going to Lagos is almost fully loaded. It should make destination by 9 p.m.
Okay. These figures, they look really good. But are they feasible?
Short time, it will be difficult. But eventually we could hit our target with sustainable increase in productivity outputs.
Good. Swing to work.
Okay, Mom.
Ah, by the way, I want you to represent the firm at the state's produce manufacturers meeting this evening.
But Mom, you always attend that meeting.
I know, but something came up that I have to attend to.
Okay.
You can handle it. But watch out for Chief Bangboye. He is always trying to steer the proceedings in his favor.
Do not worry, Mom. I'll do my best. Yes.
Just quickly want to get something.
Okay, can I get it for you, ma?
No, don't worry.
Oh, all right.
Jésù, bàbá Ṣùpọ̀, ẹ lè dẹ́rù bà mí.
Dẹ́rù bọ̀ bí ibo.
Kí lè ń ṣe ní lásìkò yìí?
Tí mò ń wá lé. Mò ń wá nǹkan kan ní o. Ní mo wá múlé. Kí ni ìwọ náà ń ṣe ń lé tèyí lọ ṣọ́ọ̀bù?
Kò sí.
Kò sí tó ń ṣe ń lé níwò yìí. Kí ló mú ọ?
Kò sí.
Sọ fún mi tó bá mú ọ. Kí ló mú ọ tó láyà tó ń da ṣọ́ọ̀bù? Jẹun wò ó.
Ṣé èèyàn wá jẹ́ bí ìbínú ni?
Ó wo lásán ni.
Ẹ wo, mo ti lọ àbúrò ní kí sì kò ṣiṣẹ́ fún
Ọ̀làbọ̀líkì.
un.
Ó ṣe á jẹ́ lọ rí ọkùnrin Sàlá Sàmọ́ndà àbí nǹkan yìí tó fún mi ní òróró.
Salamanda, kí ló fẹ́ ṣe?
Sọ rántí pé òun ló fún mi lóróró ńgbà tí owó mú mi níjọ́sí tó kàn sí báyìí, bó sì ti kàn sí lọ́lọ́ tí ń lè jókòó.
Eléyìí yàtọ̀, ìyẹn ń dùn, eléyìí ò dùn, yóò kàn wà bẹ́ẹ̀ ni.
Ọ wà bẹ́ẹ̀.
Ó wà lè koko bí obì.
Eléyìí o.
Ibẹ̀ yẹn kọ́. Ẹ wò ó.
Ńgbà bá ti dọ́dọ̀ rẹ̀, tó bá ti kán kínní sí gbogbo ẹ̀ ní ó túká.
Ṣé irú èyí tó ṣe fún yín?
Bẹ́ẹ̀ ni, yóò túká. Wo nǹkan kékeré lè yóò jẹ́rìí.
Kí ẹ mọ̀ tá à ń bá sọ, kí lè wá ń wá ń sìn?
Tí mò ń wá bò, àní mo ní mò ń wá kínní panápaná tí mò ń lò fún mọ́tò.
Ó wà lábẹ́ àga nínú pálọ̀.
Àbí àga ń pálọ̀, níbẹ̀ ló gbé sí.
Ibẹ̀ lẹ gbé sí, ẹ̀yin lẹ gbé síbẹ̀ fúnra yín.
Tí mo lè gbé bẹ̀ fúnra mi kí n máa wá káàkiri. Àbí àwọn ọmọ rẹ ni á gbé bẹ̀.
Àwọn ọmọ kọ́, ẹ̀yin ni, ẹ̀yin lẹ gbé síbẹ̀ fúnra yín.
Bí ó ṣe máa jiyàn arọ́ nìyẹn. Ìyàn arọ́ tí máa bí mi inú tọ̀ máa jánu. Èmi kí mo gbé bẹ̀, bí n bá gbé bẹ̀ ń ti rí i.
Ẹ bẹ̀rẹ̀.
Mo ti wo òun ò rí ń bẹ̀.
Ẹ̀yin lẹ mú. Arúgbó yín ò ní dá o.
Wá gbé bí ọba gbé sí.
Tenny, are you okay? Tenny.
I'm awake. What's up? Where? Where are we?
Medical center.
Where?
On campus, of course.
Why? What are we doing here?
You don't remember what happened? I came back from class and I found you collapsed on the floor.
Are you sick? Oh my goodness. I didn't know. Okay, so what did they now say?
No, nothing for now. They just examined you and then left you here for observation.
Okay.
Tenny, people are talking.
It's okay.
You know you're my best friend, right? And you will not hide anything from me.
Yeah.
Have you gone and done a D&C behind my back?
Ah! Abortion? Well, of course not. Why would I do that?
Thank God.
Is that what people are saying?
It is Yemisi Gbebo that is doing most of the talking. And everybody's listening to her. She has a big mouth.
Let me see.
Teniola Olushola, right?
Yes, sir.
Are you a relative?
I'm her BFF.
BF what?
Her best friend.
Best friend forever.
I see. You have to excuse us for some few minutes.
Yes, sir. Why?
It's okay. I'll be outside.
Okay.
Get well soon.
Thank you. I'm Dr. Lawani.
Okay. Doctor, am I dying?
Take that thought out of your mind. What I want you to do is to recollect and tell me exactly what happened.
I remember I was in the hostel because I had stopped lectures today.
You stabbed your lecturer?
No. I meant I didn't attend lectures today.
Ah, the students of nowadays. They speak English as if it's not the normal English we know. Uh-huh.
And then I was having severe menstrual pain. I was in agony. Yeah.
Is this a recent development?
No. It's always like that with me, sir.
Are your periods heavy?
Lately, yes, sir. I mean, now I use double the amount of sanitary towels other than what I used to use.
I see. Have you undergone any?
No! Sir, I didn't do any D&C. I did not.
It's all right. It's all right. Any allergies?
None that I know of, sir.
Okay. I will take your blood sample, then refer you to a teaching hospital where further tests will be carried out.
What kind of test, sir?
Nothing to worry about. It's just to further our diagnosis.
Okay, sir.
Hmm? Then I will write the letter of referral. And then, nurse, you continue with the drip. And then I'll see you later.
Thank you very much, sir.
All right, you're welcome.
Doctors, what handwriting? Bí ìgbà tádìyẹ kọ̀wé tóyìnbó kà á tì. Half the time when they write, it's only other doctors that can understand their handwriting.
You know, sometimes I think medical students take a class in bad handwriting.
Àbí? Tẹ́ni mi ò rò pé teaching hospital yìí ni best option fún wa.
Okay, so, kí ló fẹ́ ká ṣe ń sìn?
Let's take the referral note to my cousin Soji.
Is he a doctor?
He runs a private hospital.
Private hospital. When mo ti fẹ́ rí owó yẹn?
He's my big cousin. He doesn't charge family.
Well, I'm not family yet.
Tenny, you're already our family.
I love you.
I love you, Mom.
How are you, Dr. Abdullahi?
Very well, thank you. And you have not slowed down at all.
Oh, doctor, if I slow down, the business slows down.
Well, how are you feeling nowadays?
To be honest, doctor, I feel a bit run down. It could be age, and also it could be that I've taken over the running of the company.
I can imagine. Your son Faisal, is he not working alongside with you?
Oh, he's learning the ropes, and I must say he's doing that rather well. And I am very proud of him, although I do not tell him because I do not want it to get to his head.
Well, whenever you have the time, you should always let him know.
Okay.
Aisha, the result of your tests are out.
Good. Doctor, hope nothing.
You entered into menopause some 8 years ago.
Yes, that is why I was so surprised at the menstrual flow in the last couple of months.
It wasn't a menstrual flow.
You are bleeding internally because of a growth we found on your cervix.
Doctor, what does that mean?
We can't really be conclusive yet.
Okay. What do you suspect?
Aisha, we have to carry out more tests so that we can arrive at a final working diagnosis.
Does that mean I have to go abroad for a proper checkup?
Look, before you start booking flights, I want to suggest that when you live there, you branch at Leah Medical Center for a screening.
Leah Center?
Yes. A screening, just a screening.
Cancer.
Aisha, calm down. It's just a screening.
Cancer screening.
To rule it out.
So, where is this Leah Center? Abuja? Lagos?
No. Here in Ilorin.
Ilorin?
Yes.
Doctor, no. I don't want anybody to start thinking that I may have cancer. The stigma.
Look, every woman has a risk of cancer at some varying degrees from one to the other. Look, Aisha, you must submit yourself for screening.
I still prefer to go abroad.
Well, even if you want to travel abroad to get a second opinion if need be, but you must get a first opinion here.
I don't know.
Well, whatever you want to do, please act fast and act now.
Salamanda Sakura Sakari. Kini bisa ole Sankara Kampari Kampala.
Èèwọ̀ tó mú mi níjọ́sí tẹ́ fún mi ní òróró sí, torí bẹ́ẹ̀ ni mo fi mú ìyàwó mi wá, irú èwo náà ti mú òun náà.
Wos. Wos.
Olúwa mi ẹ̀rọ o.
Kò jọra wọn. Èèwọ̀ tó mú ìyàwó ẹ̀ ó yàtọ̀ sí tó mú ìwọ lọ́jọ́ sí tó fi wá. Èèwọ̀ tó mú ìyàwó ẹ̀ yóò lórúkọ tí wọ́n ń pè é. Èyí ni wọ́n ń pè ní àpẹẹrẹ májèlé ikú.
Májèlé.
Zá. Ẹni tí irú èèwọ̀ bẹ́ẹ̀ bá wà lára ẹ̀, òkú tó kàn ń rìn láàrin alààyè lásán. Zá. Samuela Mukarina Karina Kamuna Sahadi.
Bàbá Ṣùpọ̀ ṣe gbọ́ yẹ. Ẹ ló máa tọ́jú àwọn ọmọ mi ó mú òkú bàbá Ṣùpọ̀ yẹ.
Pòfẹ́sọ̀, ṣé yóò ṣe é tọ́jú àti pàápàá èlò ní ọ̀nà wa?
Wíwo àìsàn náà sàn ìpele nípele ni. Ata rèé, ata yìí máa wọ́n omi sí i, máa kọ́ data ìsìn lára wì.
Ṣé àwa méjèèjì?
Ẹni tí èèwọ̀ wà lára ẹ̀ ni o. Lẹ́yìn èyí, a wàá fún ní ọṣẹ ẹ̀rọ, onítọ̀hún á fi ọṣẹ ẹ̀rọ náà wẹ̀. Tó bá ti fi wẹ̀ tán pátá, ara rẹ̀ yóò wálẹ̀ pẹ̀sẹ̀ pẹ̀sẹ̀ pẹ̀sẹ̀, kò jù báwọn lọ.
Ẹ ṣé, mo dúpẹ́.
Yóò sàn, ẹ ṣé o.
Á sàn, ṣùgbọ́n fún odindi ọ̀sẹ̀ kan gbáko ni ó máa fi ọṣẹ náà wẹ̀ nínú àgbàlá mi níbí. Ẹni tí nǹkan ṣe ni o.
Pòfẹ́sọ̀, bí n bá sì yín gbọ́, ọwọ́ yín lẹ́ fi máa dá wẹ̀ lódidi ọ̀sẹ̀ kan.
Náà ẹnikẹ́ni ò gbọ́dọ̀ wẹ̀, èmi ni mo gbọ́dọ̀ wẹ̀ fún odindi ọ̀sẹ̀ kan gbáko látòrí désàlẹ̀ níbi ìbí Ọlọ́run. Èmi kọ́ ni mo pa láṣẹ, àlùjọ̀nú ló wí bẹ́ẹ̀. Ziakabi mẹ́kìá tàlíkù.
Pòfẹ́sọ̀, pòfẹ́sọ̀,
Wọ́s. Wọ́s.
ẹ lè kúre.
Tani?
Ẹ̀yin ni sà, ẹ̀yin ni pòfẹ́sọ̀, ẹ lè kúre. Bẹ́ẹ̀ kúre ẹ̀ ní sùn re o.
Bàbá Ṣùpọ̀, ṣé bí ilé sọ pé àwọn náà fún yín nǹkan tẹ́ kọ́ sórí ewo tẹ́wọ́ yẹn fi.
Ṣé òróró tí ẹnìkan máa gbójúlé àbí àbólíkí tí mo rà tí mo fi ń wọlé mẹ́wàá ló jẹ́ ọ lọ? Ó ṣẹ̀ṣẹ̀ yé mi pé jìbìtì ni wọ́n lù mí gbà náà ni. Oníjàmbá èèyàn ni ẹ ti rí ibi tí ó ga níbi ara àyàwó mi tẹ́ ẹ fẹ́ lọ dáwẹ̀ fún. Ẹ wá ní èmi ò ní síbí ẹ mọ ìkà ní olè olè ní Làbàkẹ́ yá lọ.
Sáàbùrọ̀sà, mo rò pé ò fẹ́ pẹ́ láyé.
Níbo èmi àpẹ́ láyé?
Ò ń sọ̀rọ̀ sí ẹni Ọlọ́run.
Ẹni èṣù ni yín, ẹni èṣù gbáà ni yín.
Má tà á sí àkìrẹ́ máa jàlámíà jàlámíà.
Jàlámíà kọ́ sapara ni ẹ lè pa mí. Jàlámíà ò forí kíni.
Ò fẹ́ gbiná àbí?
O lè gbiná kankan.
Sẹ́kẹ̀ gbẹ́dẹ̀ pín fàyà wàhálà sí àkà.
Fáyà lórí rẹ.
Kampari Kampala. Fire fire.
Thank you.
Good evening, Mom.
Faiza. You just come in?
Yes, the meeting went on and on, courtesy of Chief Bangboyi.
I warned you.
But I called your number and you didn't pick.
I was otherwise engaged.
Mom, is everything all right?
Yes. Have you eaten?
No, I'm starving. But let me take a shower first.
Okay.
But she's just 24 years old.
And so, it happens.
No, sir, it can't be, because the only things I've had is just painful menstrual cycle. That's all.
Exactly.
My friend, you have cervical cancer that is rapidly developing.
But could it be a mistake or misdiagnosis?
Kayode, I may not be an oncologist, but I have some of the best working in this hospital. My consultants did a pap smear, and I insisted pé wọ́n gbọ́dọ̀ take 1, 2, 3 other opinions from other laboratories so that we can be very certain as to what we are talking about. It showed squamous cellular changes of your cervix.
My cervix.
Oh, okay. See. The cervix is a neck of tissues that connects your vagina to the uterus.
Egbon, now it's getting more complicated.
Yes. Okay. Squamous cells are abnormal cells that point to precancerous and cervical lesions.
Lesions? What is this? I don't understand what exactly is going on.
Take it easy, darling.
Teniola, the tests don't lie.
Just calm down, darling.
You're likely stage 2 cancer.
But how?
It's okay.
How?
Just calm down, Tenny. Calm down. Egbon, what are we going to do? What is the treatment?
Kayode, I'm only doing this as a favor for you. My first advice is to stay out of this matter.
She's my fiancée.
Okay. Teniola, I'm sorry for my bluntness. I'm not just the type to man pẹ́ ọ̀rọ̀ sọ pẹ́gbẹ́ pẹ́gbẹ́ pẹ́gbẹ́. Mo prefer láti kan ojú abẹ níkòó. And I believe it's better to be candid in matters like this.
Yes, please. Go ahead, sir.
Good. This is a matter of life and death. Well, you're of legal age, but there's a need for you to return to your family and discuss this matter with them. My consultants informed me that the only medical solution for you is surgery.
Surgery to remove the cancer.
Complete hysterectomy.
What?
I mean, to stop the cancerous cells from spreading.
But hysterectomy, is that not a procedure where the womb is completely removed? Does it mean that I can't conceive? Like, I won't have children?
But you'll be alive, won't you? And isn't that more important?
Tẹ́ni, Tẹ́ni, Tẹ́ni.
Kayode! I think you should let that woman go. You have no future with her.
But I love her.
Kayode!
Tẹ́ni, Tẹ́ni, dúró now.
I don't wanna say it, I don't wanna think it.
Tẹ́ni.
Can't believe this is happening to me.
Tẹ́ni. Tẹ́ni.
I don't wanna think it, can't believe it, but I'm seeing it. Is this really happening
Taxi!
Abẹ́ máa lọ kò lọ.
Taxi!
to me?
Tenny, calm down.
Stars are falling from the places, bridges falling out on me.
Kayode, you heard what your cousin said. I can't have children for you. I can't have kids for you. I can't. No.
Calm down. Ọlọ́run ọba ni mo fi bẹ̀. Calm down.
Stars are falling from the places, bridges falling out on me.
We'll talk about it, please.
Redemption I see. Yeah.
Never thought I would be in a situation like this. We hear about things like this. I have read about things like this. I never knew it would happen to me one day. Cancer.
Rivers overflowing, my roses withering away. Mountains turning to plains, my birds flying away. Darkness not turning to day. Stars are falling from the places, bridges burning out on me. Stars are falling from the places.
What did your cousin say?
Nothing. He just said I should be sure you're okay.
Kayode.
He said we have no future together.
Òótọ́
Tẹ́ni mi ò lè fi ẹ́ sílẹ̀.
Kayode, no children.
So?
So?
There are alternatives. I've heard about IVF treatment.
IVF? I won't have a womb.
What about those that have their eggs frozen or adopted? There are alternatives, Tenny.
Kayode.
Tenny.
What about the option of we parting ways?
It's no option, Tenny.
Kayode, please make it an option. Or I will.
Tenny, look at me. Tell me you want us to end this relationship.
Better now than later when regret sets into the equation.
Regret is not part of this equation, Tenny.
Kayode! Wait. Did your cousin forget to remind you that you are an only child? If he didn't remind you, your parents will. You know, I need to travel to Lagos. I need to be with my family. I need my family.
Mom? I'm heading out.
Oh, where to?
I'm meeting up with some friends.
Okay.
But Mom, you look a bit run down. What's wrong with you?
Oh, I'm just a little tired. That is all.
Okay.
Will you sit down with me for a while?
Okay.
Tell me, how are you enjoying your managerial duties in the company?
Tough, but keeps me on my toes.
Your father always wanted you to take over the reins of the company. That is why I have been grooming you. And I must say I am so proud and impressed With your innovative ideas, your business acumen, oh, your father would have been very proud.
I do not know what to say, Mom.
Ah, so I should have been telling you more often.
Yes, but probably it would have gone into my head.
I know. I will be stepping down as the MD once the new assembly line equipment have been installed. I want you to take over the running of the company.
I do not know what to say, Mom.
Well, you can start by saying that you accept the offer.
Of course, Mom. I accept it. I do accept it. But, Mom, why now?
Why not? Let me not take up any more of your time.
Okay.
Hmm?
I'll see you.
See you later.
Káàbọ̀.
Mọ́mì, ẹ kúlẹ̀. Ah, ẹ̀gbọ́n. Báwo ni? Fine, thank you.
Káyọ̀dé, bọ́ síbí. Káyọ̀dé.
Ma.
Ẹ mélòó ni mo pè ẹ́?
Ẹ̀ẹ̀mejì.
Ẹ̀ẹ̀mejì ní abẹ́ mẹ́ta. Dá mi lóhùn. Dúró, ṣé kò kí ń ṣe pé nǹkan kan ti ta sí ọ̀tá ẹ lọ́pọlọ?
Kí ló dé, mọ́mì?
Báwo ló ṣe rò pé ó máa gbé àgàn ayérayé, àgàn tí ò lè gbọ́ pá, tí ò lè gbọ́ po wá sínú ilé yìí gẹ́gẹ́ bí ìyàwó ẹ̀? Kí ni? Máa wọ ẹ̀gbọ́n ẹ bẹ́ẹ̀ yẹn, má wo bẹ́ẹ̀. O rò pé kò ní sọ fún wa bí?
Daddy, mo love Teniola gan.
Gbọ́ nǹkan tí ìyá ẹ̀ ń bẹ̀ sọ.
That's right. Èmi ni mo bí ẹ.
Tipẹ́tipẹ́ ni mọ́mì ò ti like Teniola. She doesn't like her.
Kò ń ṣe pé mi ò like ẹ. Ìwọ nìkan ni mo bí. Mo dẹ̀ mọ nǹkan tí ojú mi rí kí n tó rí ẹ bí. N tí mo dẹ̀ rí yẹn, mi wish kí ó ṣẹlẹ̀ sí ọ̀tá mi. Ká má bàa sọ pé ìwọ ọmọ tí mo fi inú ara mi, tí mo fi bí ló máa go through.
Why don't you just get to know her first? Teniola is a wonderful woman.
Ó máa ń sọ òyìnbó. Ó ń sọ òyìnbó. Tẹ́niọlá ò bá wonderful, kó tún dáfù, kó tírí dáfù gan pàápàá, ò lè fẹ́. Decision mi àti bàbá ẹ̀ nìyẹn. Ó dẹ̀ mẹ́gbàá kò nà.
Káyọ̀dé. Káyọ̀dé. Káyọ̀dé, stop right there. O ń bínú sí mi àbí?
You didn't have to tell them.
You should have told them yourself.
I was going to.
Since.
I was going to.
Ọdún mélòó gan-an la fẹ́ fi pilẹ̀ ṣe kínní? Look, it's been over a week since you brought her to my hospital.
I was waiting for the right moment, Ẹ̀gbọ́n.
Káyọ̀dé, there is no right moment. You know what it has taken here. Use your head now.
Am I supposed to just dump her like that? At the time when she needs me the most?
Sometimes, Kayode, a man needs to be cruel to be kind. You know I'm divorced, so I know what I'm talking about. Teniola needs her family, not you. Let the poor girl go. Let her go.
Cancer. I'm sorry. I'm sorry, baby. I'm sorry. Cancer? How?
Told your people yet?
No. I'll be heading home to Lagos after our final exams.
All this time you've been having cramps and bad monthly flows. It's been the PC. God forbid. What? And Kayode, what is he saying?
Just keeping up a brave face. But after the hysterectomy, I won't be able to have children.
Listen to me, look at me. Calm down, look at me. This is just one medical option that you've heard so far.
Yeah, that's why I won't go to Lagos to see my family doctor.
But wait, there may be a reason for you not to go to Lagos yet.
Eddie, I hope nothing.
Is it true then you've appointed Faisal as the new MD?
At the end of this month, I will be stepping down and Faisal will take over the running of this firm.
You cannot be serious. Faisal is far too young and inexperienced to take over the large industries.
That is your opinion, not mine. And it was his late father's wish.
How do we even know that? I knew him better. Ibrahim was my brother.
Ibrahim was my husband. It is my decision and it is final.
Not so final. You require board of directors approval.
I have every confidence the board of directors will ratify Faisal's appointment.
We see to that. Yes, we see to that.
Uncle Eddie, please knock before you enter my office next time.
Still expecting Kayode? Give him some time. Are you done filling the form?
Yeah, I'm almost. So how did you know about this place?
My younger sister, the other day I was with her, Kabira.
Hmm?
She even needed more funds. But anyway, her school was visited by this anti-cancer club. It's organized by a foundation that runs the same center. Something like
Okay. Hey, Mary, I'm done with this. So how much does the registration cost?
It's just a small amount. The consultants will explain more. Please have your seat.
small amount.
It's fine. Yes.
Thank you. Thank you. Here. Thank you.
But I hear they're very good here. Like, they're very good. Everybody knows.
Excuse me. Please give this to the doctor. The lady over there. Room 3. Thank you. Good afternoon, ma'am. Welcome.
I have an appointment. My name is Aisha.
Aisha, Aisha what, please?
Ajia. Aisha.
Yeah, Aisha. Okay, I have it here. Please have your seat. The consultants will be with you soon. Thank you.
Interesting. The referral notes from the previous hospital shows that they had some findings suggestive of cervical cancer stage 2.
Yes. Doctor, I'm in so much disbelief. Like, that was why I came for a second opinion.
Yeah. All right, that's fine. You're entitled to a second opinion, and I'm sure that's why you're here. Let's put all of that aside. Talk to me. What are the changes you've noticed in your system, in your body?
Okay. I always have menstrual cramps, so that is not new.
Okay.
Only that recently the color has been darker, and then I've been having this very sharp pain around my lower abdomen.
Okay. Very severe pain.
Yes, very, very severe.
All right. That's aside again. Are you sexually active?
Well, I used to be.
Okay. All right. When was the first time you had sex?
Really?
Tenny, no judging here. All right. The reason we're asking is so that I can make an informed medical decision. In any case, whatever it is you discuss with me is confidential.
I was 14. I was molested by an older relative.
I'm so sorry.
No, it's a long time ago. It's okay.
So sorry. How many sexual partners have you had since then?
Well, just that one and my boyfriend, Coyote.
All of this is important because we found that the earlier a girl initiates sexual intercourse, like girls who start having sex in their teen years, they are at a higher risk of contracting HPV.
Doctor, what is HPV?
HPV is human papilloma virus. That's the virus that is responsible for cervical cancer later in life.
God.
Oh, okay. Have you heard about the HPV vaccine?
No. No.
Okay, we give it to girls as early as 9 to protect them from cervical cancer later in life.
9?
Yeah.
That early?
Yeah, the younger the better. The younger the better. We were very big on awareness and on sensitization, giving out information as regards cervical cancer. We also talk about abstinence, because if you stay away from sex and all of that, it just reduces the risk and all of that. That's why also I spoke to you earlier about the HPV vaccine.
Okay, doctor, if I already have cervical cancer, what's the point of taking the vaccination?
Okay. All right. What the vaccine does is that it protects you from cervical cancer and all that. But in any case, truth be told, I'm a bit skeptical about the results from the previous hospital. And I'd rather we wait until we've done our own investigations here before we speak about that diagnosis, okay?
Okay, but if I have cervical cancer, I'll be looking at hysterectomy, right?
Hysterectomy, not exactly. At the early stages of cervical cancer, one can still get very good results with treatments, with cryosurgery and the rest. So like I said earlier, rather than have you worry now about that diagnosis, let's wait until we've done appropriate investigations, because the investigations they did at the other hospital, they didn't actually do the ones that will confirm if the person has cervical cancer or not. So I'm going to have you do an ultrasound so at least we can have a picture of what's going on in your abdomen. We're also going to do a pap smear, which is going to confirm as regards the cervical cancer. I also have you do a colposcopy.
Wow, that's a lot of tests.
Yeah, they're absolutely necessary.
Okay, thank you.
Yeah. All right, so just give me a minute, okay?
All right, doctor.
Hello. Okay. Ajia.
Good to see you.
Going through some pressure from your family members? You don't have to do this, Kayode.
Are you sending me away again?
Kayode, this is my cross to bear.
And what if I caused it? All those birth control pills you took.
That's just biology.
I just feel a sense of responsibility for the whole thing. My folks instructed me.
No, it's okay. It's okay. The relationship is over, right?
I don't want that.
Are you sure?
I'm sure.
Kayode, I don't want to be the one to come between you and your parents.
The thing is that they don't even know you the way I do. If they did, they would love you the way I do. Can you please come over for dinner at my family house on Sunday?
To the lion's den?
I'm a lion too. I'll protect you.
Ó ti o.
Mọ́mí!
Ẹ bá parí fọkàn mi.
Káàbọ̀.
Ó fún wa lára Làbákẹ́.
Ẹ kú ilé.
Ẹ kú ewu ọkọ̀, ẹ ǹlẹ́. Ọyẹ ẹgbẹ́rù ìyá yín wọlé àbí ẹ tún wòran ni.
Ọlọ́run tiẹ̀ ṣe. Mọ́mí ti dé báyìí, àti bọ́ lọ́wọ́ jẹ́ yín dádì.
Ẹ bọ́ lọ́wọ́ oúnjẹ mi.
Àwọn ọmọ yìí.
Má dán lóhùn.
Ẹ kú ilé.
Dákun, ẹ kú ewu ọkọ̀.
Iṣẹ́ yìí náà lẹ ṣe ráìsì.
Ẹ̀mí mo sì àbúrò náà tọ̀wọ́ mbẹ́.
Ẹ kú iṣẹ́.
Ẹ kú ewu ọkọ̀, ọba pè mí. Ó pè mí pé kí n wá gbé ọ ní níbi tí ọkọ̀ gúnlẹ̀ sí o.
Mo mọ̀ pé wọ́n yín kún pẹ̀lú àwọn ọmọ yìí ni, mi ì fẹ́ yọ yín lẹ́nu.
Bó wà ní gbogbo ọlọ́kọjà?
Wọ́n wà.
Bó ní Ṣaléwá ńkọ́?
Ara ẹ ti yá dáadáa.
Ara ẹ̀ ti yá. Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun. Ẹ̀yin bó ní ibi tó ní ó ń dùn ọkọ̀ tó lọ?
Daddy, àsìkò ti tó láti lọ sí ilé ìwòsàn.
Ó tún yọ ọ lẹ́nu ni. Ká lọ ilé ìwòsàn. Kò burú. Ọ̀nà bó wọ́n sì lé agbé àpò ní ilé ìwòsàn ìjọba tí wọ́n wá gbé wa síta aládàáni báyìí.
Wọ́n ní ilé ìwòsàn yìí pé àrùn tí ń ṣe obìnrin náà máa ń wòsàn.
Bíi bó?
Ilé ìwòsàn fún obìnrin.
Ṣé ọmọ tó ń wí lẹ́nu? Ṣé wọ́n dá ilé ìwòsàn kan lẹ̀ fóbìnrin lọ́tọ̀ rí ni?
Ohun tó ń sọ fún mi nìyẹn.
Ṣé o sì rò pé irú ilé ìwòsàn báyìí kò ní wọ́n?
Bàbá Ṣùpọ̀.
Kò burú. O rò pé yóò lè tèlò?
500.
500,000. Lọ́wọ́ ní ajókòó ní dídí lè jà. Jẹ́ àlọ́ 500,000.
500 naira.
500 naira. Ṣé ń lo bóbìnrin tó wí?
Nǹkan tó sọ nìyẹn.
Ó ní 500 naira. Ọ̀dà ń gbà náà.
Tó bá ju bẹ́ẹ̀ lọ nígbà wọn ni.
Ṣé bí bá wá ta gbogbo tasí tí mò ń wà ṣó tó 500,000 táwa jókòó? Bá wá sí ta 500 naira, bí tọkùnrin náà bá wà ọ̀dà. Bọ̀ nǹkan bẹ́ẹ̀ ń lu o.
Kí ni?
Ṣé gbogbo àwọn obìnrin tó dà báyìí náà sàn náà ń sáré ni?
Ẹ wò, tẹ́ bá pariwo wọn á lè wá bọ́ta.
Ń pariwo àbúrò nǹkan.
Ẹ pariwo, ó tó.
Ẹ jókòó, madam. Ẹ pẹ̀lẹ́, ẹ kú jókòó sà. Lẹ́yìn àwọn àyẹ̀wò ráńpẹ́ tí mo ṣe fún yín nínú ilé lẹ́ẹ̀kan, ó sì láwọn ìbéèrè kọ̀ọ̀kan tí mo fẹ́ bi yín. Ẹ jọ̀ọ́, ó tó ìgbà wo tí ẹ ṣàkíyèsí kókó tó so sí ọyàn yín?
Ó ti pẹ́ díẹ̀ nù.
Tó tó ọ̀sẹ̀ ní àbóṣù àbí
Bí oṣù 2 mọ́.
Bí oṣù 2? Okay. Ǹjẹ́ tí ẹ máa ń yẹ ara yín wò rárá? Ṣé ẹ máa ń fọwọ́ tẹ ọyàn yín?
Ó ti o.
Ẹ ṣeun.
Ìmọ̀ kanra ni kì í jẹ́ mi gan fọ́ bá bébébé débi pé àmọ̀ bó ṣe lè sí.
Bàbá Sùpọ̀.
Ọ̀dà náà ẹ kọ́kọ́ ṣàlàyé fún mi báwo gan-an ló ṣe ń ṣe yín.
Nígbà míì, abíyá máa ń dùn mí náà.
Ẹ ní abíyá ń dùn yín.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ ṣàkíyèsí nígbà kankan bóyá ẹ̀jẹ̀ tàbí ọyún jáde lójú ọyàn yín?
Rárá o, wọ́n máa ń jẹ.
Ọyàn ò dẹ̀ máa dùn yín?
Ó ti mọ̀, ó kàn ní kókó kókó yẹn le, wọ́n ṣàkíyèsí pé ó ń tóbi sí i mà.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ẹ ní láti ṣe àwọn àyẹ̀wò kan kún àyẹ̀wò tí mo ti ṣe fún yín tẹ́lẹ̀. Àyẹ̀wò oríṣi mẹ́ta sì la máa ṣe fún yín. Ìkíní, á ya fọ́tò àyà yín.
Fọ́tò.
Bẹ́ẹ̀ ni mà. Ìkejì, á ya fọ́tò ọyàn yín méjèèjì. Ìkẹta, á wá ṣe biopsy fún yín. Bẹ́ẹ̀ ni mà. Biopsy yìí, a máa fi abẹ́rẹ́ fa omi díẹ̀ kúrò nínú kókó. A wá ṣe àyẹ̀wò lórí ẹ̀ láti fi tàn mọ́lẹ̀ sí nǹkan tó ń ṣe yín gan. Tí n bá ti kọ̀wé yìí fún yín, ẹ mú lọ sí ilé àyẹ̀wò wa níbí náà lẹ ti ṣe o. Tẹ bá ti mú un débẹ̀, wọ́n á sọ bẹ́ẹ̀ ṣe rìn, wọ́n á sì sọ fún yín ìgbà tẹ́ padà tẹ́ wàá gba èsì àyẹ̀wò náà. Kò jù bẹ́ẹ̀ náà lọ.
Complete.
Why?
I don't know. When I went to the cafe, the guy told me everything was complete. I don't know why.
It's like you want Ogun to kill him.
I don't know. I can't have an extra year. I can't.
You will be talking like extra year is not meant for me.
I don't have the money. That's the problem. I don't have the money. Let me see.
He's still not picking?
Yes, I need to cancel the dinner for Sunday. I can't face this family.
Tenny, just go. Kayode will stand by you.
I need to face the reality. I'm a liability. No one is going to marry a woman who is infertile.
Dana Maganahaka, don't talk like that.
But it's the truth. That's the elephant in the room. I have the big C. I have cancer.
Listen, honey, you haven't even done this test yet. So you need to relax, okay?
Relax. Relax when I know the thunderbolt that is about to strike. Relax. Really?
Okay. What difference does it make with you stressing about it?
It's so easy for you to say, Halima. But you're not the one walking in my shoes. You're not.
Tenny, I have stood by you all the way.
But I'm the one who has the cancer, not you. It's me. Me. It's my life. It is me. I'm the one who has to think about cancer. I'm the one who has to think about not having children. I'm the one who has to think about Kayode. I might just be dead in months.
Tenny, God forbid.
No, please don't mention God. Where is he right now? Why did he let me have cancer? Why? I have no God.
Tenny, no, don't look like
Just me. It's just me.
Halima, you should not have let her to go like that. Ah, hey, so Tenny has cancer. Hey, God. Seriously, I'm emotionally derailed. I'm psychologically down. Jeez now, please, where did she even catch it? Eh? All these children, when they will not sit down in one place, where did she catch it? Eh? You don't know cancer. Cancer is kokoro jerun jerun. It's not like death sentence. It is death sentence. The way she's going like this, she's moving around like that with cancer and coming back with cancer. Look at her. I'm in pains for her. Alima, stop doing this. Stop making me feel. What? Ogunre, I'm not going to tell anybody, Ogunre. I cannot tell anybody.
I am sure you will not tell anybody.
Fine, I can use her as point of contact or use her as just example for my younger sister and her friend. But trust me, I can never tell anybody.
I am sure you will not tell anybody, Miss Yemisi Gbeborun.
Stop. That's why you people Gbeborun.
Because if you do, I will make sure everybody on campus learns about the procedure you underwent last semester when you got pregnant for that married banker.
Alima. Alima to Sadia, that's your full name. I know it. What you finish saying now? How exactly did you know?
The mouth was loose, as usual. Does Tenny have cancer?
She don't have cancer.
Okay, so we're clear on that.
We are good to go. We are very good. Alima, can I talk? It's private. Let's talk private talk.
Haja, you had an appointment with us a couple of weeks ago.
I developed cold feet.
How long ago did you go through menopause?
About 10 years ago, when I turned 55.
And since then, have you noticed any menstrual bleeding or spotting?
Nothing at all. Until about a few months ago when I started passing out blood.
Has that been constant or irregular?
It comes and it goes.
When was the last time it occurred?
This morning, when I got out of bed, my sheets were covered in... Doctor, over 10 years now, and suddenly I find I have to start wearing sanitary pads.
Do you feel any pain with the bleeding?
Sometimes I don't even know that I am bleeding. And then at times there's this pinching around my bladder. I thought it was urinary tract infection, so I bought antibiotics, ampicillin.
I can't see a record of this in your notes.
I didn't go to the doctor for that.
Self-medication. This is ill-advised. Often, self-medication is misdiagnosed, and this can be very dangerous. So, after the self-medicating, has the pain cleared?
Not really. It's still there.
Do you notice any other thing? Any other changes? Ma'am, I'm a doctor. I've had it all.
I perceive an odor. Sometimes when I undress at night, the stench is so strong. I'm worried that people around will start perceiving the odor.
Apart from the bleeding, any other vaginal discharge?
Not that I have noticed.
I'll have to carry out some pelvic examination on you with a colposcope and a pap smear, and if need be, a biopsy.
Where am I going to do all those tests?
Here at the Leah Center.
Níbo? Ẹ̀rọ tá mò ń wò lọ́ọ̀kan yìí. Àná mi kọ́ yìí ni. Ṣaléwá, àná mi, Ṣaléwá, àná mi, àná ẹ máa bọ̀.
Ah, Dádì Ṣùpọ̀.
Àná mi rèé.
Dádì Ṣùpọ̀. Ah ah.
Ọlọ́run ṣeun.
Abẹ́rẹ́ Ọlọ́run. Ah ah. Bó o ní iṣẹ́?
Ẹ mọ̀ kú ọjọ́ mẹ́ta.
Ah ah. Àbọ̀rọ̀ Ọlọ́run. Ẹsẹ̀ wo bí rere sì mí rè.
Mo sá ń wò mo pé àná mi rèé, àná mi rèé.
Ah, ẹ ra.
Ìyá wa, ẹ ra, ó jàre, dáadáa ni.
Ah ah. Ẹ kú iṣẹ́. Bó o ní gbogbo nǹkan? Bó o lọkọ̀?
Ń bò ẹ ti ń bọ̀.
Ẹ mo ní sáré wá rajà nílùú ìní. Kódà lónìí lónìí kí n rọ tẹ̀sí tí ó bá mi gbẹ́rù mi kí n mọ lọ́díkọ̀ ni n tó kù mí kù nù.
Lẹ̀ wá yàdọ̀ wa.
Ẹ ní bínú ni bó bá tún dìgbà míì ẹ mo sì mọ̀ pé táàbúrò mi náà bá gbọ́ yóò bínú.
Àyò ẹ̀yin tí ẹ sọ pé ara yín ọ̀yá tí ẹ wá wá sígboro tẹ́ tó ń ṣe wàhálà káàkiri.
Èmi rẹ̀ mi Ọlọ́run ní jó rẹ̀ mi. Ẹ bẹ́ẹ̀ rí mi kókókó lára ta tèmi lè kò sí ní tó ṣe mí kò rè mí.
Èmi rò pé bóyá ẹ̀yin ni ẹ ń wí.
Èmi kọ́, èmi kọ́, kò sí ní tó ṣe mí.
Ń gbò lẹ ti arábùrò yín báyìí.
Kódà àfojúkanra àti ìfojúkanra nínú ọdún yìí.
Ẹ tí ìríra lọ́dún yìí.
Àìríra nínú ọdún yìí.
Ẹ yá sùpọ̀.
Àti ìfojú kanra lọ́dún yìí.
Ẹ ìríra lọ́dún yìí.
Èmi kọ́ kókókó lára tà mí le, kò sí tó ṣe mí.
Bọ́yọ̀tọ̀ lẹ́ni tí ń wí.
Ọ̀tọ̀ ni ó yà jẹ́.
Ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé, ẹ jẹ́ n gbé yín.
Yóò sì máa bínú pé òun òwe yín ìyálé o.
Èmi gan ò sì wá ní jẹ́ ọmọ pé mo rí yín.
Ẹ wá já fi ṣàwo.
Ẹ ní jí.
Ẹ ṣeun, àná mi.
Mom?
Hey, Faisal, how was your day?
Fine. You're always busy as usual.
Oh, I'm just trying to put our import papers in order. I just don't want any delay with our new assembly line equipment from customs at the port in Calabar. By the way, the board have summoned a meeting on Sunday, of all days. Your uncle Edie is challenging your appointment as MD. We have a big fight on our hands. It could get ugly.
I'm battle ready, Mom. Don't worry.
So,
I red flagged the payments from the private account. A substantial amount of money to a certain foundation called the Leah Foundation.
oh, that. Don't worry about it. I have approved it.
But who are these people, Mom?
Oh, it's an NGO that does amazing work in the area of women's health. And I just felt that I should support them.
Is there something you're not telling me, Mom? Like why you're suddenly donating such a huge amount to a foundation that has to do with cancer?
It's a good cause.
Tell me it's not a personal cause. A blood-stained bedsheet I stumbled across in the laundry baskets. Your sudden nomination of me as the substantive MD, and this huge amount of money you're donating to an NGO that has to do with cancer. Mom, look at me in the eyes and tell me there's no more to this. No. No. Not now. Not 1 year after I lost my dad. I can't afford to lose you, Mom. I can't. I can't.
Faisal, you have got to be strong. We are very vulnerable now. The vultures are circling. You have got to be the strong man that your father trained you to be.
Okay, Mom. I'll do my best. I'll do my best.
Ẹ káàbọ̀. Dádì Ṣùpọ̀, ẹ̀yin mò ń kí. Ṣé kí n gbóúnjẹ yín wá? Ẹ wo mi ò rí sí gbogbo ìtẹ́ ẹ̀ ń ṣe yìí o. Ẹ má dákún ìṣòro mi o. Ẹ̀yin lẹ mọ̀, wọ́n ṣàní ká wá nílé ìwòsàn lọ́jọ́ Monday ká wá gbé èsì.
Wo, jẹ́ kí n sọ fún ọ, ìwọ àti àlè ẹ jọ lọ ilé ìwòsàn kẹ́ ẹ lọ gba èsì tẹ́ bá gbà tó ti yẹ ọ. Ẹ lọ gbèsè tẹ́ bá gbà ń bẹ̀.
Àlè. Ṣé mi àbẹ́lò mi?
Àṣírí rẹ ti tú.
Èmi.
Bẹ́ẹ̀ ni, òkú tó sin ẹsẹ̀ rẹ ti yọ ọ́ ta. Ìwọ ń pa irọ́ fẹ́mi pé ìwọ ń lọ sọ́dọ̀ àǹtí rẹ ní Lọ́kọ́jà láì lọ ibì kankan. Ó ń purọ́ fún mi. Mo ti pàdé Ṣaléwá, ó sì ti tú gbogbo àṣírí ọ̀rọ̀ fún mi, só ti yé ọ. Ìwọ jẹ́wọ́ fún mi ibi tó bá lọ. Mo ní kó jẹ́wọ́ fún mi. Ṣé dèdèrè lu ọ létí ni? O ò lè jẹ́wọ́. Ògùn rè. Ìní jẹ́ kó fojú kan àwọn ọmọ ẹ mọ́.
Ẹ jọ̀ọ́, Dádì Ṣùpọ̀ mọ̀ ẹ́ kókó mú mi ni.
Jẹ́wọ́ fún mi sẹ́.
Ẹ̀rù ń bà mí náà ni kókó ọmú mi, mo ṣàkíyèsí pé ó le sí i, ó ń tóbi sí i. Wọ́n ní kí n kúkú kí n fi mọ́ra kí n lọ sọ́dọ̀ ọ̀gbẹ́ni Salamanda ni.
Salamanda tí mo ti sọ fún ọ pé o ò gbọ́dọ̀ débẹ̀ mọ́, tí mo sì fún ọ ní òòrì tọ́mọ ẹ ra ọmú ẹ. Jẹ́wọ́ fún mi, kí ló ṣẹlẹ̀? Mo fẹ́ gbọ́.
Nígbà tí jábílẹ̀ sí ìdí ọkọ̀ tẹ́ padà, mo bá gbé táxi lọ sọ́dọ̀ wọn.
Sálàlà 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 Zaria máa fi ká bá mi mú kọ̀ọ̀kan yẹn please, kò gbọ́dọ̀ pẹ́ bẹ́ẹ̀. Mú ọkọ̀ yẹn wá. Zaza kuris. Zada siama sia kulike. Wos. Ara ló jọ̀lọ̀ báyìí. Wos. Sísí mi ẹsẹ̀ kùdìtì. Wos.
Ẹ kí ló ṣe fún ọ? Mo ń gbọ́, jẹ́wọ́ fún mi.
Nǹkan tó ṣẹlẹ̀ náà nìyẹn. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn, mo ti sọ fún yín láti dúpẹ́, ẹjọ́ ẹjọ́. Nǹkan tó ṣẹlẹ̀ ni.
N tó ṣẹlẹ̀ nu. Mo ní kó jẹ́wọ́ lẹ́rọ̀.
Mo ṣàpòpọ̀ wá sọ pé
Wọ́n ní bó ṣe wọ̀ yẹn sin ara ẹ máa ṣẹlẹ̀ wọ́n tó rí wàhálà mọ́. Àmọ́ tàkú aláṣẹ àbí má bá wà lójọ́ ń ṣe wàhálà, má bá wọn ṣàgídí submit ra ẹ. Gbàgbẹ́ yẹn wọlé. Bedroom yẹn ni kó máa lọ straight. Lọ́nà ara ẹ sábẹ́. Mò ń bọ̀. Làkúrò làlàlà. Wọ́n sára sí.
Ó lo nǹkan fún ọ.
kí wọ́n ti ṣùkọ́ mi lọ sí.
Yàyàyàyà o.
Nítorí ẹ̀yà àtàwọn ọmọ ni
Ní kíni?
mo ṣe lọ́bẹ̀ kí lè wà láyé, kí lè tọ́jú yín, kí lè tọ́jú àwọn ọmọ, nítorí ẹ̀yà àtàwọn ọmọ mi ní Daddy Jùpọ̀ ẹjọ́.
Wo, ọmọ tó mọ̀ pé mo ti fògùn búra báyìí. Ó sàn fún ọ kó kúkú kú, kó kú báyìí fúnra ẹ, kó kọ́ lọ kú.
Akọni jọ̀ọ́.
Yeyeyeyeyeye o.
Jọ̀ọ́.
Tí mo sọ fún, ó ti ṣe ọ játijàti. Ara ayé o, ẹ wá wẹ̀rù ọ̀run o. Mo dáràn.
Daddy Jùpọ̀, nítorí ẹ̀yà àtàwọn ọmọ ni. Kí wà láyé, kí lè tọ́jú àwọn ọmọ, kí lè tọ́jú yín.
Ó ti bọmọ yìí jẹ́.
Ẹjọ́ Daddy Jùpọ̀.
Ó ti ṣe rísárísá.
Akọni jọ̀ọ́.
Ògún o. Ara ayé o, ẹ wá wẹ̀rù ọ̀run o. Ara ayé, ẹ wá wẹ̀rù ọ̀run o, ẹ wá wẹ̀rù ọ̀run. Ó ti sọmọ yìí játijàti.
Ẹ tún wá gbọ́ o, tó bá padà sílé, ìgbàkigbà làwọn àlùjọ̀nnú lè pè é kó afárá yí àwọn ní time tó bá wù wọ́n láti invite ẹ̀.
Bàbá ẹ dákun, mo fara mọ́. Bí kàrẹ́ ti yá ni.
Pòfẹ́sọ̀.
Ta ni ẹ́?
Ọjà mọ́bọ́n lé mi ni. Iná mọ́ ọ lónìí.
Ìwọ arákùnrin yóò tún débi.
Iná mọ́ ọ lónìí.
Bàṣà barakuri zakudasa sálíkùara kàbí.
Tó ti yẹ iná kẹ́. Gbogbo àwọn àjànú rẹ tó o bá fẹ́ pè máa pè wọ́n. Ọ̀rọ̀ ayé máa lónìí o.
Farabalẹ̀ please.
O tún fi nǹkan sẹ́nu fún ìyàwó mi tó fi kúrò ní ilé tó àfìgbà tó fọ́ bá ìyàwó mi.
Mo ní kó fi ara balẹ̀ please.
Ìwọ
Àti jẹni mo àti jẹni.
gbogbo ilé rẹ ni wọ́n sùn ná.
Ayọ̀ mo mọ̀ àti jẹni sẹ́ aláti jẹni mo mọ̀ farabalẹ̀ farabalẹ̀.
Lójú ọfọ́ bá ìyàwó mi. Lójú ọfọ́ bá ìyàwó mi. Bí wọ́n bí ọ lórí sí ni. Ee mọ nǹkan kan, ee mọ nǹkan kan, ee rí nǹkan kan, ee mọ nǹkan kan.
Ata bros má bínú délẹ̀ má lo action bó ṣe tó please.
Bẹ́ẹ̀ kí ni? Ìwọ tí o fi ọ gba ìyàwó mi, ibi tó kù sí lóde yìí lónìí.
Ata ata wà lójú mi.
Àtàtì ọ̀tà ọ̀pánu.
Ó máa wíkẹ́ẹ̀dì o. Wọ́n gbẹ bí mo ṣe bẹ̀rẹ̀ tó máa wíkẹ́ẹ̀dì o.
Ah, mo ò sọ fún yín. Tenny is making a first class in sociology. Yeah.
And what do you intend to do after graduating?
Service. Then maybe go for my postgraduate studies.
That's after we get married.
Ibrahim always wanted Faisal to take over the helms of affairs of the Alhatu Industries. He has been groomed for it his entire life, and he is ready. I have every confidence that Faisal will continue to take this company in the direction of profitability.
I pray the board, as I step down as managing director, that you will confirm Faisal Dalhatu as the substantive managing director of Dalhatu Industries.
Tẹ́niọlá, àbí?
Yes, ma'am.
Wọ́n ní first class degree lóní, àbí?
Yes, ma'am.
That means orí ẹ pé gan nìyẹn o. Orí ẹ pé gan gidi. Ah! Orí ẹ pé ju orí ọmọ mi Káyọ̀dé lọ. Nǹkan tí ó kàn yé mi ń bẹ̀, ó ní pé torí ẹ bá pé tó bí wọ́n ṣe acclaim kórí ẹ pé yẹn, kí ló dé tó fẹ́ bá yọ ọmọ mi jẹ́?
Ọmọ mi.
Ẹ̀hẹ́n. Ṣé dandan ni kó má rí ẹ ni? Irúfẹ́ wo lèyí? Ó ṣàfẹ́ bá yọ ọmọ mi jẹ́ ṣá.
My late brother, Ibrahim, did intend Faisal will take over the running of this firm one day, but not yet. Faisal is still young, still learning the ropes, and still needs nurturing. Dalhatu Industries is the #1 tin produce manufacturer in Nigeria. Family sentiments apart, Ibrahim and I started this company 35 years ago from nothing to what it is today. We have a responsibility to ensure that this firm remains in capable hands. And that is why it is pertinent why Faisal continued to be groomed for higher offices. I take over as acting MD in the interim.
I warned you about this. That was not a good idea. Look, ọmọ condition Tenny now. She's prohibited from having children. She cannot have any. You know it. You know it.
Egbon, please. Let's call a spade a spade. Mommy does not want me to marry Tenny just because she's a Igbira, and that's it.
Yes, mo fi gbogbo ẹnu mi sọ, o ò lè fẹ́ ọmọ láti apá abẹ yẹn. Ká tiẹ̀ wá gbé yẹn tì sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ̀ tó ní cancer. Cancer. O mọ̀ pé calamity ní cancer ni.
Mommy, I'm going to marry Tenny whether anybody likes it or not.
I have all the respect for my uncle. And it is true that he worked side by side with my father in establishing this firm. So he does possess a valid voice in this room. But make no mistake about it. My mother and I are here out of regard for the board.
I can as well sit and say, woe betide anyone who tries to prevent me from claiming my birthrights.
That I'm the only son of Alhaji Ibrahim Dalhatu, that this firm belongs to my father. But I'll be disappointed if you'd confirm my appointment based on this reason. So I respectfully ask you to do so if you believe in me, if you believe I've earned it,
If you believe I can steer this firm to a profitable future.
We can't strive on our past laurels alone
I ask us all to keep our past glories aside
and embrace the future. Embrace the future by ratifying me as the new MD of Dalhatu Industries. Thank you.
I'm sorry. I'm sorry.
Tenny!
I'm sorry.
Tenny!
Fi sílẹ̀, jẹ́ kó máa lọ.
Listen to your mom, Kayode. Listen to your mom.
I'll never let her go.
Irọ́ ni, you do not have a choice in the matter. And tó bá sọ pé o kọ̀, o ò ní gbọ́, màá disown ẹ.
Everybody, ẹgbẹ́ nu dákẹ́.
Káyọ̀dé ni mo bá sọ̀rọ̀.
Ìwọ dẹ̀ lèmi bá sọ̀rọ̀. Kí ló ń ṣe ẹ́ ná? Àlejò ọmọbìnrin yẹn láàrin wa. Gbogbo yóò tó bá wà lọ́kàn wa, ṣe ló yẹ ká fún lọ́wọ́ ẹ̀. Káyọ̀dé, lọ bó lólùfẹ́.
Sir. Thank you, Daddy.
Ẹ wo, èmi sì ni olórí ilé yìí. Kò dẹ̀ sẹ́nikẹ́ni tó lè bá mi dù. O ní àṣẹ gẹ́gẹ́ bí àṣà, gẹ́gẹ́ bí ìṣe pàápàá láti sọ pé o kọ ẹnikẹ́ni lọ́mọ, kò tẹ́ ń ṣe ọmọ wa. Kí ló ń ṣe yín? Sọjí, monitoring officer, ẹ pẹ̀lẹ́ o.
Sir.
Tó bá jẹ́ wípé Gbogbo o ń yọnu kiri bí gbogbo ṣe ń yọnu kiri bí kò ń yọnu kiri, ó fi àyè yẹn sílẹ̀, ó fi mójútó ilé ẹ̀, ìyàwó ẹ̀ já ẹlẹ́ bó ṣe já ẹlẹ́ yẹn. Ìyẹn ló ṣe dẹni tí ò níyàwó lédè ni ó ronú ara ẹ̀ ni. Ẹ jẹ́ sọ kíní kan fún yín. Tí Káyọ̀dé bá sọ pé òun nífẹ̀ẹ́ Tẹ́níọlá, oh yes, màá gbà gẹ́gẹ́ bí ìyàwó àfẹ́sọ́nà ẹ̀. Kí ni mo tiẹ̀ ń sọ? Mo gbà gẹ́gẹ́ bí ìyàwó ẹ̀. Kò dẹ̀ sọ̀rọ̀ mọ́.
Sọjí àbò máa gbọ́ ni ọmọ tó ní cancer.
Excuse me, ma. Mo ní something láti attend sí. Sorry, ma. Excuse me, ma.
Ẹ ti rí nǹkan báyìí. Wọn ò ní jẹ́ kí yẹn kó wá sọ̀rọ̀ fún yàn mọ́ nílé nìyẹn.
It is time for the board to vote. A majority of 3, for or against, carry the vote. Please confirm your endorsement of Faisal as the new MD by raising your hand. If you do not raise your hand, it will be considered a vote of no confidence.
He has my vote.
Mr. Eniola Lushala. Madam, the consultant will see you now. Room 3, please.
God. God. Oh. Oh.
So we have your test results.
Ah, God, please forgive me for all my ranting. God, please forgive me for my blasphemy.
It's all right.
God, I'm sorry.
It's okay. It's okay.
Ẹ pẹ̀lẹ́ Mrs. Aliu. Ẹ kú ìjókòó. A ti rí àwọn èsì àyẹ̀wò tẹ́ ṣe o. Ẹ̀rí sì fi hàn wípé àrùn jẹjẹrẹ ọyàn tí àwọn olóyìnbó ń pè ní cancer of the breast ni ẹ ní. Àyẹ̀wò fínífíní tún wá fi hàn pé àrùn yìí ti gbòòrò gan lára yín o.
Cervical cancer, stage 2B.
All right, Teniola, you don't have cancer. You don't. Yeah, have cancer. She doesn't have cervical cancer.
What?
All right, let's.
Oh, there's still other things you need to know.
Okay, doctor.
Sorry, doctor.
Sorry, doctor. Oh, sorry.
It's all right. I understand. I understand.
Ṣé wá rí ibi tá a bá dé yìí, kò yẹ kí n fi ọ̀rọ̀ sábẹ́ ahọ́n fún yín. Bákan méjì ni. Ó ṣeé ṣe kẹ́ ẹ yè é tàbí kẹ́ ẹ má yè é.
Ẹ dókítà.
Ẹ ní sùúrù, ẹ jókòó, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Ẹ mọ̀jà mọ́ yọ gbádùn lé.
Iṣẹ́ méjì láti làálẹ̀ fún yín. Radiation therapy àti mastectomy.
Ẹ dákun àǹtí nọ́ọ̀sì.
Bẹ́ẹ̀ ni sà.
Àti kìíní àti kejì ń ṣé kò lè méwu wá?
Ẹ ṣé bàbá, ṣé rí radiation therapy yìí? Iná la máa tàn sí ọyàn wọn méjèèjì tí ó fi pa kòkòrò tó ń fa jẹjẹrẹ lára wọn. Lẹ́yìn ìgbà tí àwọn kòkòrò yìí bá ti kú tán, a wá ṣe iṣẹ́ abẹ láti fi gé ọyàn méjèèjì kúrò. Òun là ń pè ní mastectomy.
Ẹ máa gé ọyàn mi.
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ fọyàn méjèèjì kò mbẹ.
Bẹ́ẹ̀ ni.
Yọ gbádùn lé.
Ẹ ní sùúrù, madam. Ṣé ẹ fẹ́ dúró ṣèyí àwọn ọmọ yín ni?
How long do I have?
Many more years, by His grace. As already menopausal, considering your age, the most logical treatment would be
Hysterectomy.
I know.
and the removal of your lymph nodes.
It is well. Inshallah.
It is.
Endometriosis.
Okay.
We also saw a small cyst on your right ovary.
Okay. But I hope it's not that serious.
Not much of a big deal. I don't think so. I don't think so. So, well, as regards the results from the other facility, when we looked at her cervix, what we saw was just cervical lesion, I mean CIN stage 2. It's something that can be taken care of with cryotherapy or cryosurgery, depending on your choice. I don't know why the doctor that claims to be a gynecologist would commit such a blunder.
Well, I wonder now if it's really a blunder. It's intentional. Do you get? It's intentional.
Okay, so doctor, what's the next step?
All right, so moving on, the first thing will be to drain the fluids, and a procedure we're going to do, a day procedure, that will be sorted out.
Okay.
Then we'll give you some analgesics for the pain that comes every month, and we'll place you on some hormonal therapy just to help maintain the balance that is a little bit tilted until perhaps you begin to consider starting a family.
Doctor, are you saying that we can actually have kids?
I would dare say so. I dare say so. I dare say so.
Are you sure?
I believe so. I'm an optimist. I believe so.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wà tá a ti ṣe fún níta, àtolówó àti tálíkà. Ọmọdé wà nù wọn, adélébọ̀ wà nù wọn o. Àwọn iṣẹ́ tá a fẹ́ ṣe fún yín kò la ẹ̀mí lọ. Yóò fi dènà kí àrùn yìí kó tún fi gbòòrò, kó mọ́ tọ́ka gbogbo àwọn ibi tí ò tún yẹ kó yà lára. Torí pé ìjáfara léwu, a sì gbọ́dọ̀ pẹ́ lórí ẹ̀. Tẹ́ ẹ̀ bá tètè ṣe iṣẹ́ yìí láàrin oṣù tá a wà yìí sóṣù tó ń bọ̀, ó tún lè tàn yíká ara yín jù báyìí lọ, tó lè la tẹ̀mí lọ. Ṣé nǹkan tẹ́ ẹ fẹ́ nìyẹn mà?
Ẹ jọ̀ọ́ máa tẹ́ bá gé kúrò, ṣé máa yé?
Bẹ́ẹ̀ni.
Máa yé. Máa lè ṣe yẹn fún àwọn ọmọ mi máa. Ẹ gé, ẹ gé, ẹ yẹ kó gé kúrò, ẹ gé kúrò. Ẹ gé owó ìjọba, ẹ gé.
Tí ẹ bá ti lálàáfíà, ẹ gé.
Wọ́n lálàáfíà. Wọ́n lálàáfíà, kò ní sí ìyọnu kankan.
Ọmọ wa ṣe nǹkan o.
I don't wanna say it, I don't wanna think it. Can't believe this is happening to me. I don't wanna think it, can't believe it, but I'm seeing it. Is this really happening to me? Stars are falling from the places, bridges falling out on me.
Stars are falling from the places, bridges falling out on me. Redemption I see. Yeah. Redemption I see. My seas overflowing, my rivers overflowing, my roses withering away. Mountains turning to plains, my birds flying away. Darkness not turning to day. Stars are falling from the places, bridges burning out on me. Stars are falling from the places, bridges burning out on me.